Ẹ wí bẹ́ẹ̀.
Ẹ lọ sílé Ifẹ̀, ẹ lọ sílé Ifẹ̀ láti béèrè, láti gbà, láti ròyìn pé Jésù nílé epo. Ẹ lọ sílé Ifẹ̀.
Ẹ wí bẹ́ẹ̀.
Ẹ lọ sílé Ifẹ̀, ẹ lọ sílé Ifẹ̀ láti béèrè, láti gbà, láti ròyìn pé Jésù nílé epo. Ẹ lọ sílé Ifẹ̀.
Mo kí ẹ̀yin èèyàn wa.
I greet you all.
Mo kí yín dáadáa.
I greet you very well.
Gbogbo message yín la rí.
All your messages are seen.
Ẹ ṣé.
We thank you.
Ó fi hàn pé ẹ ń tẹ̀lé wa.
We appreciate you.
Ẹ fẹ́ kí ìlú dáa.
You want the country to be better.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
You want us to talk.
Bá ò bá lè jagun ìbọn, tá ò lè jagun àdá, tá ò lè wa plane.
Even if we cannot fight, we cannot cut, We cannot drive plane.
Ẹ ọmọ kan wọ́n pè ní Arówó Tilé.
There is someone named Arowo Tile.
Wọ́n ló ń wa helicopter.
He drives helicopter.
Suddenly ni wọ́n pa. Torí pé ó jẹ́ Yorùbá.
Suddenly they finish him because he's a Yoruba.
A ò dẹ̀ wádìí ikú ẹ̀.
And we did not find out his death.
Wọ́n lẹ́nìkan fi reverse ló fi pa.
Somebody said they used reverse to
Ẹjọ́, reverse yẹn, báwo ló ṣe jẹ́?
How did it happen?
Ṣó mean ẹ̀ tẹ́lẹ̀ ni?
Did he mean it before?
Ṣé wọ́n rán ni?
Did they send him?
Ibi tá a ti gbọ́ yẹn, ibẹ̀ náà ló parí sí.
That where we had it. That's where it ended.
Kò jù bẹ́ẹ̀ lọ.
That's where it ended.
Àwọn alágbára Yorùbá, bí wọ́n ti ń pa wọ́n nìyẹn.
That's the powerful people. That's how they kill them.
Ògo ìdílé kan nìyẹn.
Ògo ìdílé kan nìyẹn.
Òun ni wọ́n padà nìyẹn.
That's one star.
Òótọ́ tó wà ń bẹ̀, ìrẹ́ ò mọ̀.
The truth in this, You don't know.
Èmi ò mọ̀.
I don't know.
Ṣùgbọ́n àwọn mọ̀.
But they know.
Ẹ filẹ̀ bẹ́ẹ̀.
Leave it for them.
Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀, ó yé Ọlọ́run.
The Lord that did, He understands.
Ìdílé Arówó Tilé, mo gbàdúrà fún yín.
Ìdílé Arówótilé, We pray for you.
Olúwa yóò bu omi rin ìbànújẹ́ yín.
God will water your sadness.
Ee Olúwa, kò sóhun tọ́lọ́run ò lè ṣe. Ní tí ò lè ṣe ló papọ̀ jù. Ọlọ́run tó fún yín ní ọmọ yẹn,
The God that give you this child
tó fi di ògo ìdílé yẹn, yóò gbé ẹlòmíì dìde.
and make him the star, He will rise another person.
Yóò gbé ọmọ mìíràn dìde.
He will rise another person.
Ẹ ò ní sunkún alẹ́.
You shall not cry.
Ẹ ò ní sunkún alẹ́.
You shall not cry no more.
Mummy Arówó Tilé, Daddy Arówó Tilé, Ọ̀rọ̀ yẹn ká Sunday Ìgbòho lára.
Mommy Arowotile, the father of Arowotile. The matter indites Sunday Igboho.
Tẹ́ ẹ bá rí Ààrẹ Ọ̀nà Kakanfò, ó sunkún bí ọmọ kékeré.
If you see Ààrẹ Ọ̀nà Kakanfò, he was crying like a child.
Tẹ́ ẹ bá rí Elisa ìrọ̀jú.
Mélèé ṣàìrànjú kankan.
Elisa ìrọ̀jú, ṣe gbọ́ mi?
Mélèé ṣàìrànjú kankan.
Sọ́rí ọ̀rọ̀ Nàìjíríà ló ń bà mí lẹ́rù.
Mélèé ṣàìrànjú kankan.
Ẹ̀yin náà ẹ wò, níbo là ń bá lọ?
Mélèé ṣàìrànjú kankan.
Ẹ jẹ́ ká jọ rí níbo là ti ń bà bọ̀.
Mélèé ṣàìrànjú kankan.
Ní 1960, irọ́ sáá ni.
Mélèé ṣàìrànjú kankan.
Irọ́ ló wúlò lórílẹ̀‐èdè yìí.
Mélèé ṣàìrànjú kankan.
Bàbá sọ pé, daddy dẹ̀dẹ̀ tún sọ pé.
Mélèé ṣàìrànjú kankan.
Irọ́ lójoojúmọ́, ó ti sú wa o.
Mélèé ṣàìrànjú kankan.
Hospital yẹn dà, níbo lẹ́kọ̀ọ́ sí?
Mélèé ṣàìrànjú kankan.
Kí ló dẹ̀ ń ṣe náà wá báyẹn?
Mélèé ṣàìrànjú kankan.
ASUU strike ti pọ́dún kan.
Mélèé ṣàìrànjú kankan.
Àwọn ìyálọ́jà wọ́n ń pariwo.
Mélèé ṣàìrànjú kankan.
Ọ̀rọ̀ Nàìjíríà ń bà mí lẹ́rù.
Mélèé ṣàìrànjú kankan.
Ọ̀rọ̀ Nàìjíríà ń bà mí lẹ́rù.
Mélèé ṣàìrànjú kankan.
Ẹ ǹlẹ́ o.
We greet you, Alagbasakete,
Alàgbà Sàkété, the son of Ifa theology, nínú ìjọ Ojú Kòkòrò Evangelical Ministry,
the son of Ifa theology, in the church of greediness,
orí òkè Kòmátà,
the mountain of no matter.
Èmi ni wọ́n ń pè ní Jíkan Lùkọ́ba.
He is the one they call Jikon Lukopa.
Àjàǹpàtì ẹrù fímọ́ lògbòlògbò.
Ajampati Filo Logbologbo.
Pẹ̀lẹ́.
Yes,
Mo like bó ṣe pe orúkọ mi yẹn, wà á kò ní tiẹ̀ níwájú.
Ah.
Amen somebody.
Amen.
Bó ní aparí ẹ̀ sí ní ọ̀sẹ̀ tó kọjá, bá mi tẹ̀síwájú.
When you look at the political arena of Nigeria,
Tẹ́ ẹ bá rí òṣèlú ìlú Nàìjíríà, tẹ́ ẹ fojú inú wò dáadáa,
you must be a member of some cult
ọ ẹ gbọ́dọ̀ wà nínú ẹgbẹ́ òkùnkùn ni.
and be ready to be eating human flesh
Ẹ máa jẹrẹ èèyàn bí ẹni tó jẹ chicken.
and be engaging in evil activities
Gbogbo àwọn nǹkan burúkú ni wọ́n máa introduce ẹ sí lóru àwọn àjẹ́ àwọn àjẹkùnrin.
in the night with witches and wizards. The Bible says, the book of Tibetan says, a normal human being will never walk in the night.
Human being Kò ní rìn dùn o. Tí n bá kó búlọ̀bù ẹ, tí n bá fún ẹ ní ẹ̀bù mímú, tí mú ẹ bá ya, kí ni àwọn ìjọ máa wí? Jọ, kí ni mummy ẹ fẹ́ sọ lÓgbómọ̀ṣọ́?
Ẹsẹ̀ wo ló kà á sí iná ìjọba bí?
The book of Tibetan.
Ẹ ń bolo end ẹ̀ sí tí mo bẹ̀ sí.
Night is for sleep.
Night is for sleep. Ní tí mo fẹ́ sọ ni wípé ẹni abíire kì í rìn òru.
Someone with bire doesn't work in the night.
Ẹni tá a bíire kì í rìn òru.
Someone with bire doesn't work in the night.
Ìjàkùmọ̀ kì í rìn lọ́sàn.
Ìjàkùmọ̀ kì í rìn lọ́sàn-án.
Pẹ̀lẹ́, òun ìjàkùmọ̀, ẹranko kan ni.
It's an animal.
Ìjàkùmọ̀ kì í rìn lọ́sàn.
Ìjàkùmọ̀ don't work in the afternoon.
Ẹni abíire kì í rìn lóru.
The one with born well don't rìn.
Ṣùgbọ́n òru yẹn, òun làwọn fi ń ṣe bí.
But in the night, that's when they used to do evil.
Kí làwọn lè ṣe tó fi máa gbàgbé owó táwọn kó jẹ?
What can they do? That they will forget the money.
Kí làwọn lè ṣe?
What can they do?
Ọ̀nà tí wọ́n ní káwọn ṣe yẹn, àwọn ò ṣe.
The road that they want them to do, they do not do it.
Àwọn ti divert owó lọ sí Amẹ́ríkà.
They have diverted their money to Africa.
Wọ́n ti divert àwọn òyìnbó ní Germany.
They have diverted it to
So tó máa jẹ́ káwọn masses kí wọ́n gbàgbé.
What will make the masses to forget?
Wọ́n á wá tọ̀ aláàfáà lọ.
They will not go to an alpha.
Wọ́n á tọ̀ pásítọ̀ lọ.
They will go to a pastor.
Àwọn yẹn ò jẹ̀bi.
They are not worried.
Èṣù náà ló ń bá wọn náwó ọwọ́ ẹ̀.
It's the Satan that is spending the money for them.
Àwọn ti mọ̀ pé ní iná ni wọ́n.
They already know they are on fire.
Wọ́n mọ̀ pé yìí wọn ò ní dáa.
They already know they have no back.
Wọ́n mọ̀ pé ọmọ wọn ò ní ṣe dáadáa.
They already know they have no future.
Wọ́n mọ̀ wípé wọ́n máa fẹ́ bí atẹ́gùn ni.
They know they will disappear like wind.
Wọ́n wá tàn wọ́n.
They will not deceive them.
Wọ́n gbé nǹkan yẹn fún wọn.
They will give them something.
Wọ́n á sín táyà ọkọ̀ wọn ní gbẹ́rẹ́.
They will see tire of motor gbẹrẹ.
Pé wọn ò ní l'accident.
That they will not have accident.
Ṣé owó yẹn sà?
Is it that money?
Wọ́n máa gbàgbé.
They will forget it.
Ibi tọ́mọdé bá sùn sí ló ń gbàgbé sí.
Where a child sue will forget it.
Mo ti rówó mi gbà, mo fẹ́ rẹja tó léegun. Mo ti rówó mi gbà, mo fẹ́ rẹja tó léegun. Ẹni tó bá ní mo gàn, onítọ̀hún ò gbọ́n. Ẹ̀gbọ́n, ẹni tó bá ní mo gàn, onítọ̀hún ò rí sá. Mo ti rówó mi gbà, mo fẹ́ rẹja tó léegun. Mo ti rówó mi gbà, mo fẹ́ rẹja tó léegun. Ẹni tó bá ní mo gọ̀, onítọ̀hún ò gbọ́n. Ẹni tó bá ní mo gọ̀, onítọ̀hún ò rí sọ. Wọ́n á ṣe gbogbo kọ̀ǹkọ́sọ̀ yẹn fún yín.
They will do all the concussion for you.
Àwa gbàgbé.
We will not forget.
A ò gbàgbé.
We do not forget.
Kì í ṣe pé a gọ̀.
We are not dumb.
Ìlú ò gọ̀.
The people are not dumb.
Àwọn tẹ́ ẹ fẹ́ kó gbàgbé yẹn ò gọ̀.
The people are not dumb.
Wọ́n gọ̀ pamọ́ ni.
They hide until when you start to see your repercussion.
Nígbà tí ẹ̀sìn yín bá máa dé. Tẹ̀síwájú.
Now, and when you look at the book of Julius Caesar,
When you look at the book of Julius Caesar, gbogbo alájọ kà nígbà tí wọ́n fẹ́ pa.
how they plot to kill Julius Caesar. They send men to forge the signature of Caesar.
Wọ́n rán àwọn èèyàn pé ẹ lọ sí ayédèrú bó ṣe ń gbogbo ṣe ń jáde, gbogbo ṣe ń wọlé, àwọn nǹkan àlùmọ́nì tó jẹ́ pé Caesar ló máa ń sign ẹ̀ pẹ̀lú òdodo, ẹ lọ sáyédèrú ẹ̀ gbọ́.
Caesar is an upright old man who will never play in their evil game.
Mi ò gbọ́. Ó pásítọ̀ rọ̀bọ̀.
Yes, sir.
Kó búlọ̀kù yìí lójú bẹ́ẹ̀ ṣe bá mi hájú yìí ó alàgbàsá, mi ò gbádùn o, ọkú.
Yes, sir.
Ẹ ti sùn.
No, sir.
Béèyàn bá ju búrẹ́dì lù mí, màá larí mọ́ lórí. Mi ò sí ẹ̀ dáadáa, èmi ò sáré bóyè.
Ah.
Ọ fákẹ́yà ló pè mí ni, mi ò gbẹ̀gbẹ̀ mi mọ̀ sùúrù. Èmi ọ èmi béèyàn bá fi yọ̀ já ọbẹ̀ mi, màá fi tírélà pa ìdílé wọn.
Ah.
Ah, àbọ̀tẹ̀lẹ́ lẹ́yìn.
No, sir.
Ọ̀dà bọ́lápá burúkú lọ rí ọ̀tàkàkà hánú èdì.
Hey.
Cameraman, ọmọ ìyá mi, ọmọ ìyá dọ́là.
Ọmọ yẹn no mistake, sir.
Ọmọ ìyá no mistake.
Bẹ́ẹ̀ni, sir.
Are you stupid?
No, sir, no, sir.
Gbọ́.
Sir.
Mo sack láti ní lọ.
Ah, ẹ sir, ẹ má ṣe yẹn, sir.
Èmi ló bá ágìw àsákúntọ́gbá.
Ah, ah, ẹ yẹ ẹ.
Àrísọ́nù nítọ̀kùn.
Ah, ṣé kí n kọ́ tiẹ̀, sir? Ṣé kí n kọ́ tiẹ̀?
Wá.
Pastor.
Lẹ́yìn record yìí, mi ò fẹ́ rí ẹnu ìjọ yìí mọ́.
Ah, ah.
Bí mo ṣe sọ yẹ, agbára mọ́ mi ò ká.
Ẹ̀rọ.
Ah, ẹ jọ.
Ẹ̀rọ.
O tún bá mi argue.
Mi ò argue mọ́. Oya, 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 ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ pastor.
Ẹ̀rọ.
Pastor ọ̀bọ̀, ẹ bá mi bẹ̀ daddy, ẹ bá mi bẹ̀ daddy.
Ẹ̀rọ.
Ọ̀rọ̀ bọ̀ sọ́wọ́n ló ń bẹ̀ mí.
Ah, no, sir, mi bẹ̀yìn o, mi tó bẹ́ẹ̀. I cannot.
Ah, èmi Genesis lẹ́pẹ̀ mí ni tó máa ní sùúrù.
Ah, sir. Ẹ má bínú, sir.
Mi ò gbẹ̀bú sùúrù ni.
Ẹ má bínú, sir. Ẹ má bínú, sir. Ẹ má bínú. Ẹ forí jọ, sir.
Ẹ lọ sí Ilé Ifẹ̀.
Ẹ lọ sí Ilé Ifẹ̀ láti béèrè, láti gbà, láti ròyìn pé Jésù nílé epo. Ẹ lọ sí Ilé Ifẹ̀.
Wí bẹ́ẹ̀.
Ẹ lọ sí Ilé Ifẹ̀. Ẹ lọ sí Ilé Ifẹ̀ láti béèrè, láti gbà, láti ròyìn pé Jésù nílé epo. Ẹ lọ sí Ilé Ifẹ̀.
Jọ bolo parí ẹ̀ sọ.
If you refuse to play the game,
You refused to play the game.
They say, "Let us forge his signature."
Jẹ́ kí n sọ, tó bá sọ pé o lágídí, tó lóòótọ́, tó fẹ́ tẹ̀lé ní tí wọ́n sọ.
Let us forge his signature.
Wọ́n á wá ṣe ayédèrú ọwọ́ tí wọ́n ń bù síwèé tó fi ń dùn yẹn.
In the House of Assembly today,
Nínú ilé ìṣèjọba,
everybody wants to be the speaker of the house.
Gbogbo èèyàn ló fẹ́ di speaker sọ̀rọ̀sọ̀rọ̀ alágbára.
Nobody wants to be the deputy.
Kò sẹ́ni tó fẹ́ rọ igbákejì wọn fẹ́.
That is why all the time there are plans to impeach the speaker.
Òtítọ́ wá wá, ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni, wọn ni mo bá wí.
I'm talking to you.
3 months ló máa lò.
You spend 3 months.
Because táwọn àjẹkù ló 3 months.
Because if not,
Ló lọ máa show.
You can start boasting.
Ló lọ máa tọwọ́ tilẹ̀.
You can start boasting.
Ó ní bá ti ń ṣe ń bí o.
This is how we do it here.
Account mẹ́jọ la ní lórí bí o.
We have like eight accounts.
Tó Nàìjíríà bá ń bọ̀, bí eré máa lọ.
If Nigeria money is coming, We divert it here.
Bí eré máa lọ.
We divert this here.
Bí eré máa lọ.
We divert that there.
Bí eré máa lọ.
We divert this here.
Má fọ̀.
Eight.
Má fọ̀.
Kò séyàn bẹ́ẹ̀ jọ ìwọ.
Má fọ̀.
Eight. Eight.
Má fọ̀.
Èèyàn ni wọ́n jọ ìwọ.
Má fọ̀.
Ah. Eight.
Má fọ̀.
Ṣe Ọmọ Jésù.
Má fọ̀. Ee, gbẹ́sẹ̀ kò tèṣù mọ́lẹ̀. Ee, tèṣù mọ́lẹ̀. Gbẹ́sẹ̀ kò tèṣù mọ́lẹ̀.
Ó yá, tẹ̀sù mọ́lẹ̀.
Tèṣù mọ́lẹ̀. Ee.
Wàá ṣàlẹ̀ tẹ̀sù mọ́lẹ̀.
Ee, ee, tèṣù mọ́lẹ̀.
Ẹsẹ̀ kò
Tèṣù mọ́lẹ̀.